People that are successful. And let me tell you one thing, what God said in his word. Tínú èèyàn bá ń dùn, tó bá ń dunnú níbẹ̀, áńgẹ́lì tó ń kọjá lẹ́sẹ̀kẹsẹ̀ is gonna bless you for you to be smiling, because someone is smiling and you are smiling. But Olúṣọlá is what? Ah, Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ má bínú. Olúṣọlá is somebody that is a sadist. God have mercy, Lord. You are a sadist. You don't want people around you to be happy because you are sad. You have gone through a lot in life. Àwọn ọmọ tó gbójúlé, because of your evil, your hand is soaked with blood. Olúṣọlá, don't let me talk. Leave Toyin Abraham alone. Don't let me face you. You have harbored a lot of evil in your hand. That is the reason why ló ṣe máa rí pé Alábìkẹ́ tó lọ ya fọ́tò pẹ̀lú, kí ló kàn wá pẹ̀lú Alábìkẹ́ lọ ya fọ́tò pẹ̀lú Tóyìn Abraham? Alábìkẹ́ lọ ṣe business fún Tóyìn Abraham. Ṣé wo mọ̀ pé owó tí Alábìkẹ́ lọ ná yẹn, tó lọ ná ní sinimá yẹn, ó máa jẹ́ kí movie yẹn complete 1 billion? Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, ká kùlù fún ẹ, Olúṣọlá. Ṣé o mọ̀ pé fíìmù yẹn tó bá fẹ́ pé 1 billion, tí Alábìkẹ́ ò bá dé sinimá yẹn, owó yẹn ò ní pé 1 billion? Ọmọ ni, every penny counts, every penny counts, every penny, it counts, every penny counts. So kí wá ní problem Alábìkẹ́ pé ó lọ support business Tóyìn Abraham? Is that a sin? No, it's not a sin. It's not a sin. Tá bá fẹ́ ṣe saga, à sọ pé bí ó lọ fi spite Lizzy, but tí Lizzy bá jẹ́ ènìyàn, ènìyàn tó ní Ọlọ́run nínú, ó máa ignore ni that this Alabike can never come back to my team anymore. Alabike was not in your team when she associated herself with Toyin. Ó ti kúrò nínú team ẹ̀. Why tẹ́ ṣì ń sọ pé Alabike is Lizzy Anjorin in team? No, it's not for Lizzy. She's no more with Lizzy. Let her be. Let her function anywhere she wants to function. Ibikíbi tó bá wọn Alábìkẹ́ tó fẹ́ sí ara ẹ̀ rìn. Tó bá ń kó lọ sí Sàfàǹṣà. Tó bá wọn Alábìkẹ́ kó fi ẹsẹ̀ lọ sí Germany. Ibi tó wùn ló fi ẹsẹ̀ ara ẹ̀ rìn lọ. Òun ló nílé ayé ẹ̀. She's an adult. I don't understand this social media that you are controlling an adult. Adult tó ti bí ọmọ rẹpẹtẹ. Mo fẹ́ bí ni mo fẹ́ kà ní Alábìkẹ́ ti bímọ rẹpẹtẹ. Àti ẹ̀bí jù mí lọ gan. Ṣé owó èèyàn yẹn lẹ fẹ́ sọ yí pé ibi kí ló dé tó ṣe lọ ya fọ́tò mi? Mi understand yín lórí social media yìí mọ́. I don't get it. I don't understand. Ah, Olúṣọlá, ò ní fẹ́ ríjà Tóyìn. Ọlọ́run ọba ń gbọ́. Àwọn tó bá quiet, àwọn ló ní ò dájú. Let me tell you one thing. Tí Tóyìn bá bínú tán, Olúṣọlá, wọ́n á gbé ẹ láti Dublin tó wà yẹn, wọ́n á gbé ẹ wálé.
One minute.
Yes. Ṣé o mọ Tóyìn ṣá? O mọ Tóyìn? Kò sí international association tí Tóyìn ò sí. Tóyìn tó ń wò yìí, tẹ́ nǹkan fojú commonize ẹ̀, tí ò kí ń bá wọn ṣe, tí ò kí ń bá wọn ṣe meeting, kò sí, kò sí ìtí ò sí mẹ́. Ẹ sì yẹ gbé lọ́wọ́ Lizzy. Òun torí ẹ̀ títí di ọ̀la wọn bí Lizzy rẹ̀. Kí Lizzy pé 100, wọn tí bí re. Kó wá pé 1000, wọn tí bí Lizzy rẹ̀. Kó dárúkọ Tóyìn Abraham, ó máa tún padà lọ sí alágbọ̀n yẹn ni. Alágbọ̀n tó lọ yẹn á tún padà lọ ni. Àtijọ́ tó ti ń bá Ìyábọ̀ ṣe, ṣé wọ́n gbé? Wọ́n gbé pé kò tiẹ̀ tí ìdárúkọ Tóyìn lásán, kó tiẹ̀ kì í sọ pé kinní kan, kí ló orúkọ nǹkan tó máa ń pè yẹn náà o? Ẹ̀yin student mi, kí ló mọ nǹkan tó máa ń pè yẹn náà? Ẹ má comment o. Kí ló orúkọ kinní kan onígbaná tó máa ń pè yẹn? Pé ó tiẹ̀ kì í sọ bẹ́ẹ̀ gan, wọ́n sì gbé Lizzy. Ó bá lè mọ̀ pé kò sí ẹni tó ń jẹ́ Lizzy níbi tí Tóyìn Abraham wà. Tó bá jẹ́ pé Tóyìn Abraham ní Lizzy ń fèsì láti jọjọ́, Lizzy máa ti wà lẹ́wọ̀n. Not chọ́chọ́chọ́, kò ń ṣe máìmáì, not máìmáì, wọ́n máa ti wà lẹ́wọ̀n. So don't commonize people. Tóyìn has a pure heart and she's not the type Kò kí ń ṣe bíi ti Ìyábọ̀. When you celebrate Toyin, Toyin will come to your page and say thank you. She's not like others. If Toyin see that you are sharing her page at so many things, Toyin will come to your page and share and say thank you to you. Kò ní fojú commonize ẹ. Those are the people that you people should embrace. Nǹkan tí mo fẹ́ kọ́ nìyẹn. Mo fẹ́ kí o bá ti jẹun kó sọ pé thank you. Do you enjoy the meal? Sọ pé, ah, mo enjoy me yẹn. What is the next thing for you say to say thank you? I want it. I requested for it. Ajẹ́bẹ̀ mi ní sóúnjẹ.
1 minute.
Ní sóúnjẹ ńjọ́ kejì, a máa lọ oúnjẹ níta láti lè jẹ. And if Toyin now gave you thank you, ó mọ bó ṣe máa rí nínú ọkàn ẹni that ah, ó kàn ń ṣe ẹ̀ṣọ́ ẹ̀ mà ní ó dẹ̀ mọ̀ kó dẹ̀ máa ṣe báyìí. So you now turn it to something else. Ẹ̀yin olòṣì játijàti tó wà lórí social media, I'm so sorry guys, ẹni jẹ́ olòṣì lórúkọ Jésù. Kí ló wà ń bẹ̀? Tóyìn Abraham ló wọ̀n ẹni tó yẹ kó focus lórí family ẹ̀. Olúṣọlá bó ṣe wà yẹn sí, tó bá gbé àkọ́bí ẹ̀ wá sórí social media, wàláhì ó máa ṣe ṣú àkọ́bí ẹ̀ in the next 2 years, kò tí ì ṣe tán, tó máa máa bèrè reason why pé ẹjọ́ ọmọ 30 something, kí ló dé tí ò tí lọ lé ọkọ, kí ló dé tí ò tí marry, kí ló dé tí ọmọ yóò rí ọmọ bí? Àwọn nǹkan tó yẹ kó gbé wá sórí social media fún wa nìyẹn. But aláìníròònú, torí mi fẹ́ pè lórúkọ burúkú, aláìníròònú tọ́lọ́run ṣí ẹ̀, tó yẹ pé wàhálà títí ẹ gan ó kún àkúnwọ́ ni, tó yẹ pé ìwọ gangan tó bá ṣe òṣùká ọ̀hún máa wò ẹ́, ó tí ì gbé tán. Ó ṣogun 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 ṣogun. Olúṣọlá, ó ṣí ogun ṣogun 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 ṣogun. You are still a failure in your business. You are a failure. Woefully fail. You fail from January to December. You are a failure. You are still a failure in 2026. The movie tẹ́ sọ pé káwọn èèyàn má lọ wò, the movie is now going to 1 million, 1 billion. God is merciful. God is marvelous. Toyin Abraham, continue. Don't stop behaving the way you are. Don't harbor any enmity in your heart. If anybody offended you, you have let go. You let go easily. God will continue to bless you and flourish your business to the north, to the south, to the east, to the west. Wọ́n láyé bàjẹ́ tó ṣe business ẹyọ kan láti January to December, Olúṣọlá, nothing. Fíìmù ẹyọ kan péré ni Tóyìn Abraham gbé wá sínú UK. Ó ti lọ sí bíi £45,000 láàrin one week. Olúṣọlá, kí ló jọ fún wa ní gbogbo tó dá owó tó ní láti January to December pẹ̀lú cream tó sọ pé òun tà? Nobody buy it. Nobody. They didn't even ask for it. Let me tell you one thing that you guys don't understand, that you cannot bring somebody that is up, that you want to bring that person down for you to climb up. You will never climb up. Go and ask Abike. Go and ask Abike. Abike me well, I'm just saying something. Don't bring anybody that is up there and you are saying that you're going to destroy them to come down. The day that you are going to go up, you're going to come down back. Your own is going to be inside potopoto. Ó máa jábọ́ sínú pọ̀tọ̀pọ̀tọ̀ ni. You're not going to climb that up until you reverse. You reverse all your evil doing. You reverse them back before God Almighty will smile back on you. You guys don't want Toyin Abraham to progress. You don't want her to progress. And God said no. Who are you to say when God have not commanded it? Who are you to say when God Almighty have not commanded it? Who are you? Tani wọ́n Lizzy tó máa sọ pé kó máa wo movie? Ibi tí ọmọ Ọlọ́run wà, ibi tó jẹ́ pé fún èmú ẹ̀ yẹn, Ọlọ́run ló kọ́kọ́ fi ṣe, ló fi ṣe alákòóso ẹ̀. He dedicated that movie to God Almighty. You open that movie with God Almighty. Who is Lizzy?
To say they will not watch it. Ta ló ń jẹ́ Lizzy? Don't you know that when God said yes, ìyálàyà Lizzy ò lè say no? Bàbá lábúlé gan ò lè ṣe. Tí bàbá lábúlé bá tẹ́rì sí, Ọlọ́run ọba gborí ẹ̀ máa pa orí ìyá àlànà. Who God has blessed, no man can curse. That is Toyin Abraham. Who God has blessed, no man can curse. Òun ni kí ló wúkọ ẹ̀? Priscilla Ojo.
One minute. Yep.
God decorated Priscilla Ojo life. Peace. Oh, God decorate ọmọ yẹn. Ó decorate ọmọ yẹn tó yẹ pé ayé Priscilla Ojo jẹ́ prayer point for all people in Nigeria, the whole wide world. Priscilla Ojo kò lọ sí ojú títì láti lọ ṣàṣẹ́wó kó tó fẹ́ billionaire. Kò sí èyí sìn. Nǹkan tí àwọn ẹlòmíì ò lè achieve for kingdom come, wọn lè achieve ẹ̀. Priscilla Ojo achieve it at the age of 23 years old. She achieved it without selling her kpekus, without sleeping with one man to another. Before Priscilla Ojo have a child, ó ṣe wedding.